Sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ilé-ẹjọ́ ti pàṣẹ láti gbé ẹsẹ̀ lé fáfitì NOK tí òṣìṣẹ́ ìjọba ìgbà kan rí Anthony Hassan jí owó ìjọba láti kọ́. Ilé-ẹjọ́ ìjọba àpapọ̀ tí ó wà ní ìlú Àbújá ni ó gbẹ́sẹ̀ lé fáfitì náà àti gbogbo àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú ilé-ìwé náà. A gbọ́ wípé Anthony Hassan fi owó ìjọba kọ́ ilé náà àti àwọn nǹkan mìíràn. Àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn EFCC, wípé Anthony Hassan fi àwọn owó tí ó kó jẹ láti ṣe àgbékalẹ̀ iléèwé náà àti àwọn ohun mèremère tí ó ṣe sí iléèwé ọ̀hún, tí ìwádìí sì fi hàn gbangba wípé owó ìjọba ni ó fi kó ọrọ̀ náà jọ. Bákan náà ni wọ́n gbé ẹsẹ̀ lé àwọn iléeṣẹ́ mìíràn bíi iléeṣẹ́ omi, ilé ìtura àti ilé ìnáwó tí ó wà ní abẹ́ orúkọ òṣìṣẹ́ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àlùfáà ìjọ Kátólíìkì Rev. Ejike Mbaka ti gba ìjọba àpapọ̀ ní ìmọ̀ràn lórí ìjíròrò lórí owó òṣìṣẹ́ tí ó kéré jù tí ó ń lọ lọ́wọ́. Ó bu ẹnu àtẹ́ lu iye owó tí àwọn aṣòfin ń gbà lówó oṣù. Ó tẹ̀síwájú wípé bí ìjọba àpapọ̀ ṣe ń gbèrò láti san 60,000 tàbí 62,000 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù, ní kí àwọn aṣojú-ṣòfin àti àwọn gómìnà náà máa ní ìpín nínú iye owó oṣù náà, nítorí òṣìṣẹ́ ìjọba ni àwọn náà gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ìjọba tí ó kù. Ejike Mbaka ni ó sọ eléyìí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká òṣèré Motilọ́lá Akínlámì ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìdásí ẹ̀mí nígbà tí ó wí pé àná jẹ́ àyájọ́ ọjọ́ tí ó wà ní ilé ìwòsàn tí àwọn ènìyàn rẹ̀ sì ń rí i wípé kò sí nǹkan kan, ṣùgbọ́n ìbẹ̀rùbojo mú òun nígbà náà, tí ó sì fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìdásí ẹ̀mí. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń bá ìlúmọ̀ọ́ká òṣèré náà dúpẹ́ lọ́wọ́ Olúwa lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Ẹni tọ́rọ̀ mi yé kó bá mi kí o. Ẹ̀yin olóríire, gbé ọwọ́ yẹn sókè. Ọlọ́run
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Offiong Anthony Akibong tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Thin Tall Tony ni ó sọ̀rọ̀ lórí ìrìnàjò rẹ̀ gẹ́gẹ́ bí bàbá. Ó wí pé ó jẹ́ ìrìnàjò fífi ìfẹ́ tọ́ ọmọ àti fífi wọ́n lé ipa ọ̀nà ọmọlúàbí kí wọ́n lè máa gbé ìgbé ayé àlàáfíà lẹ́yìnwá ọ̀la. Ó tẹ̀síwájú wípé ìtọ́ ọmọ kìí ṣe ohun tí ó rọrùn pẹ̀lú àwọn ìdojúkọ àwùjọ láyé òde òní, ṣùgbọ́n ó dúpẹ́ lọ́wọ́ Olúwa wípé ó ní ìmọ̀ àti òye tí ó péye láti tukọ̀ àwọn ọmọ náà tí Olúwa fi ta á lọ́rẹ, tí ó sì ń ṣe ojúṣe bàbá lórí wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lẹ́yìn tí ìlúmọ̀ọ́ká olórin Chinedu Okoli tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Flavour ṣe àṣekágbá ètò ìsìnkú bàbá rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí, ní àwọn fọ́nrán àti àwọn àwòrán lóríṣiríṣi ti jẹyọ lórí ìtàkùn ayélujára. Àwọn fọ́nrán àti àwòrán yìí ṣe àfihàn àwọn tí ó wà níbi ètò ìsìnkú náà láti ṣe àtìlẹ́yìn fún ìlúmọ̀ọ́ká náà lásìkò yìí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi olùdíje fún ipò ààrẹ nínú ètò ìdìbò tí ó kọjá ẹni Peter Obi, Cubana Chief Priest, Obi Cubana, ìlúmọ̀ọ́ká olórin Phyno àti Odumeje ni ó wà níbi ètò ìsìnkú náà. Ẹ wo díẹ̀ nínú ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìròyìn bí ìlúmọ̀ọ́ká òṣèré Rámọ́tà Adétù tí a mọ̀ sí Àǹtí Rámọ́tà ṣe wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni ó gba orí ìtàkùn ayélujára nígbà tí a gbọ́ wípé ó ṣe iṣẹ́ abẹ láti ṣe àfikún ìdí rẹ̀ léyìí tí àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge àsìkò yìí ń ṣe. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé alákòóso òṣèré náà wípé ó ti bá òun sọ̀rọ̀ lórí iṣẹ́ abẹ yìí rí tí òun sì takò, ṣùgbọ́n ó padà ṣe tinú rẹ̀. Èyí ni àwọn ènìyàn ti ń dúnkokò mọ́ alákòóso náà wípé aburú kan kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí òṣèré náà. Ọ̀rọ̀ iṣẹ́ abẹ yìí ni ó gba orí ìtàkùn ayélujára tí àwọn ènìyàn sì ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà títí di àsìkò yìí.
You come and do here.
Yes, sir, calm down. Yes, I'm not.
Àkàní kí ló ṣe, kí ló wá ṣe?
BBN ló wá ṣe.
BB what?
So,
Ó wá ṣe dọ̀tí.
Bẹ́ẹ̀ ni.
Ah, èmi ìmọ̀ pẹ́.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Fathia Williams ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti olólùfẹ́ lẹ́yìn àṣekágbá ètò ìsìnkú bàbá rẹ̀ tí ó di olóògbé láìpẹ́ yìí, tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ó rọ àwọn ènìyàn láti ṣe àdúrà wípé kí Olúwa dẹ ilẹ̀ fún bàbá rẹ̀. Ó tẹ̀síwájú wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ padà nìyẹn nítorí òun ti gba owó iṣẹ́ tí ó sì ti di ṣíṣe. Ọ̀rọ̀ yìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi ọ̀rọ̀ àdúrà ránṣẹ́ sí bàbá rẹ̀, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ìwúrí ránṣẹ́ sí ọmọ olóògbé. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.